Kó wá wí o. Ta ló ní kó pọ̀ kó bọ́ sí gbàgede kó wá sọ ẹbọ ní bí alágọ̀rẹ́ tólúwa ṣe láyé rẹ̀ ó kọjá àfẹnusọ. Ọpẹ́ làwọn afọjọ́ òní dá o. Lórí Bọ́láńlé ọmọ lọ́jọ́ bí òní. Bàbá ní àmàkàrí Olúwa lórí ayé rẹ̀, ilẹ̀ aṣù ilẹ̀ àsìmọ́. Elédùmarè adúpẹ́ òrè dá sí òrè ààbò, pàápàá jùlọ ọdún òní bá Bọ́láńlé láyé, ó bá láàyè, ó tún bá.